Wá dá àwọn kẹsòbò tí mo rà padà ní.
Ọ̀dà ó ṣe gbá mi tó fún mi.
Ẹ ńgbà tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ń dàkẹ́ padà ń ṣe lẹ́ka gidi borí bíi pọ̀nmọ́ funfun. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwa tá a bá wá láti sẹ́yìn à ń ṣe ẹni burúkú? Ẹ̀yin náà ṣe bí ẹ mú àbèlà ń rè.
Mi ò mọ̀.
Ẹ tán mọ ní kẹfẹ́ lànà.
Mi máa ń gbórúkọ yẹn ni mi ò mọ̀.
Òjòpá agogo ńkọ́?
Gbọ́sọ̀ tó sọ.
Ẹ rí i pé ìyẹn rí lọ́pọ̀ náà wá. Ọ̀dà ẹ fún mi ní chéńgì owó kẹtsọ́bò mi.
Tí bá dé wá gbà ṣàṣàlejò ara wa.
Ẹ̀yin náà wọ́n wá ìṣàlejò. Ọ̀dà o.
Ó ṣe àwọn máa fún ẹ tó bá dé.
Ọ̀rọ̀ gùn ní ìdálájì wọ́n ta.
Ẹ̀gbọ́n ìjọba tó bá ti mú tó bá mi ike sóbò yẹn sílẹ̀. Ṣé ó máa mú yẹn náà ní àìbáwò?
Máa mú lọ ni o.
Torí pé ó jẹ́wọ́ ni o. Mi jẹ́ kí ọmú ke sóbò mi lọ o. Mi jẹ́ kí ọmú lọ.
Ọlọ́jà, ọlọ́jà o, abúnibí ẹni láyé. Ọlọ́jà, ẹ ṣọ́ra kẹ́ má fẹnu balẹ̀ ara yín jẹ́. Ọlọ́jà, ọlọ́jà o, abúnibí ẹni láyé. Ọlọ́jà, ẹ ṣọ́ra kẹ́ má fẹnu balẹ̀ ara yín jẹ́.
Ta ló kọ́kọ́ sọ́bọ̀ mi? Ẹ gbà mí.
Ohun tó ń ṣẹlẹ̀
Olórí burúkú ló kọ́kọ́ sọ́bọ̀ mi bí.
ló pọ̀ jù. Gbogbo ohun tí a bá
Ẹni tó kó ike sọ́bọ̀ yìí ní agbára Ọlọ́run tọ̀wọ́ ní ṣoríire. Olórí burúkú ló kọ́kọ́ sọ́bọ̀ bí. Ẹni òfò ló kọ́kọ́ sọ́bọ̀ bí. Ẹni tó kọ́kọ́ sọ́bọ̀ mi tọ̀wọ́ ní jèrè. Tó bá ṣòwèrè kò ní jèrè lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run tọ̀wọ́ ní jèrè. Ọlọ́run ló máa jẹ́jọ́ fẹ́ tó kọ́kọ́ sọ́bọ̀ bí o. Kí ló dé? Ah! Kò ní dá fẹ́ tó kọ́kọ́ sọ́bọ̀ yìí.
Mo ti rọ́ títí títí ẹnu ọmọ ènìyàn lómi pa wọ́n. Mo ti rọ́ títí títí ẹnu ọmọ ènìyàn lómi pa wọ́n. Mo ti rọ́ títí títí ẹnu ọmọ ènìyàn lómi pa wọ́n. Mo ti rọ́ títí títí.
Ìyá.
Ẹ a a a a mm, mm. Ìyá tóbi, ìwọ làjọ kan.
Èmi ò lè fọkọ tèmi lé àwọn ọkọ mi báwo, èwo tún nìyẹn?
Ìwọ làjọ kan.